Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Wọn látàárọ̀ atẹ́gùn yẹn kàn gbé wálẹ̀ kan náà pé lẹ́rí góòdì ni àwọn obìnrin ọlọ́run járe yín pé lẹ́rí góòdì ẹ̀ ní sàárẹ̀. Ọlá kàábà ṣẹ̀rí. Inú yín ọmọ dùn lójoojúmọ́. Ọlá kùrọ̀hánù ṣẹ̀rí. Mo kí yín púpọ̀, ọlọ́run járe yín pé elédè elédè dà, alájẹ elédè dà, wọ́n kí mi kọjá lẹ́ẹ̀kan. Ọlọ́run bá ń ṣàánú alájà, wọ́n jẹ́ wọ́n rí nira, wọ́n jẹ́ wọ́n rí dààmú, fi wọ́n láyà balẹ̀ iná àtẹ̀yìnà.
بسم الله إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
Ìfọ̀nkálẹ̀lẹ́yà. المرسلين والحمد لله رب العالمين، آمين.
Ẹgbẹ́ lọ́wọ́n ọba tóbi, ẹ má jò rẹ̀ yìn àbóṣú yìí. Ẹgbẹ́ lọ́wọ́n ọba tóbi, ẹ yòǹbó aṣíwájú ẹ̀dá Muhammad. A kí àwọn bàbá wa Sheikh Abdulrahman Abdulrasheed Abdulrahman. Àṣẹ Ọlọ́run, Ọlọ́run tí wọ́n máa fi agbára kún agbára, Ọlọ́run fàṣẹ kún àṣẹ. Tóyọ̀sí Adésànyà wàá gbà yìí. Bàmí àmì ẹ̀mí máa ń gẹ́sẹ̀ lọ́nà nǹkan ẹ̀gbá tó rú ọmọ àjíbọ̀dù ọmọ ìpè òjà. Èmi Bọ́lájí lẹ́ máa ń gbẹ́sẹ̀ lọ́gọ̀ọ̀kan ọmọ olówó òdùn lọ́rọ̀ máa jí pépé eré. Ọmọ lágùnmáre nílé òwò ọmọ ẹ̀fún jọjọ́ èpo ẹ̀gbámọ̀lì.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.